Bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kíjọba rẹ̀ dé. Ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, ìjọba rẹ̀ dé. Wọ́n pariwo orúkọ Jésù lóhùn òkè. Ìjọba bàbá wa o, ìyẹn ní ìjọba Ọlọ́run alààyè, kì í ṣe ìjọba Ọlọ́run òkú. Ìjọba bàbá mi o, ó yá sọ̀kalẹ̀ àdúrà.
Ìjọba bàbá mi o, ó yá sọ̀kalẹ̀, ó yá sọ̀kalẹ̀. Ìjọba Ọlọ́run, ó yá sọ̀kalẹ̀. Ìjọba Ọlọ́run, ó yá sọ̀kalẹ̀, ó yá sọ̀kalẹ̀. Jẹ́ kí ìjọba rẹ̀ dé. Olúwa sọ ìjọba
Bàbá mi, ó yá sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀. Ó yá sọ̀kalẹ̀ wá. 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 Ó yá sọ̀kalẹ̀ wá.
Ìjọba Ọlọ́run.
Jésù. Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ gba ilé tí ká sọ fún Ọlọ́run. Àjèjì ẹ̀mí tó sì mí wọnú àdúrà yìí ní àṣálẹ̀ yìí tí kò ní jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa yá fi iná tí jáde àdúrà.
Orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, àjèjì ẹ̀mí tó fi orí ìsọjí ilé ìsàlẹ̀ tó ní jẹ́ rí tèmi ṣe. Ó lọ fi láti ìjáde. Ó lọ fi láti ìjáde. Ó lọ fi láti
Ó yá, yá, ẹjá gbàdúrà, ẹjá gbàdúrà, ẹjá gbàdúrà. Olúwa fi iná tì í jáde.
Finá ti jáde, finá ti jáde, finá ti jáde, gbogbo àjèjì ẹ̀mí.
Jésù.
Tó bá mi ti náà jáde.
Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ ká jókòó. À ń lọ sínú iṣẹ́ ìránṣẹ́ ti ìsọjí yìí tí a pe àkórí ẹ̀ ní ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù kí ọjọ́ 5 tó pé ẹ̀wọ̀n tiẹ̀ náà bọ́ sílẹ̀. Mo ní kí ọjọ́ 5 tó pé ẹ̀wọ̀n tí ayé fi dì ọ́, ẹ̀wọ̀n yẹn á bọ́ sílẹ̀.
Àmín lórúkọ Jésù.
À ń lọ láti bẹ̀rẹ̀ sí ní wo àwòrán yìí. Kò sí fún èrè, kò sí fún àwàdà, kò sì sí fún yẹ̀yẹ́. Ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí. Ibi tó yẹ láti gbàdúrà, ká rí i pé a gbàdúrà níbẹ̀. Mo sì máa ń sọ pé àdúrà òun náà la fi sọ pé kí àwọ̀ ká kọ́kọ́ ṣe kí ni kó bá tiẹ̀ lọ. Nítorí wípé à á máa dìde, à á sì máa jókòó. Ìyẹn ni pé ẹ̀sásáìsì pọ̀ nínú ìsọjí yìí. Mo gbàdúrà lórúkọ Jésù, èṣù ò ní dè ọ́ mọ́lẹ̀.
Àmín.
Ìdè tí ò ní jẹ́ kó o lè dìde, mo ní ìdè yẹn já ní àṣálẹ́.
Àmín lórúkọ Jésù.
Torí náà bí a ti ń wọnú iṣẹ́ ìránṣẹ́ náà lọ, ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí lórúkọ Jésù, Ọlọ́run á bá wa pàdé.
Àmín.
Freeze. Ẹ jẹ́ á dìde ká gbàdúrà àkọ́kọ́.
Olúwa, nínú túbú wo láyé jù mí sí? Ọlọ́run, nínú ìgbèkùn wo ni mo wà lọ́wọ́lọ́wọ́? Nínú àhámọ́ wo ni mo wà lọ́wọ́lọ́wọ́? Ọwọ́ agbára Ọlọ́run, ó yá gbé mi jáde, ó yá gbárùú àdúrà.
Ọwọ́ Ọlọ́run yá gbé mi jáde nínú ìgbèkùn tí mo wà. Ọwọ́ Ọlọ́run yá gbé mi
Nínú ìgbèkùn ayé tí mo wà, ọwọ́ agbára Ọlọ́run ó yá gbé mi jáde. Ọwọ́ agbára Ọlọ́run gbé mi jáde.
Ọwọ́ agbára Ọlọ́run gbé mi jáde.
Ó yá gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde.
Gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde nínú ìgbèkùn ayé tí mo wà. Ọwọ́ agbára Ọlọ́run yá gbé mi jáde. Ó yá gbé mi jáde. Ó yá gbé mi jáde. Ọwọ́ agbára Ọlọ́run gbé mi jáde nínú ìgbèkùn ayé tí mo wà. Ọwọ́ Ọlọ́run yá gbé mi jáde. Gbé mi jáde. Gbé mi jáde.
Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó.
Bóòsì, ẹ jẹ́ ká gbàdúrà sí kí Ọlọ́run tú wa sílẹ̀ kúrò nínú ìgbèkùn àwọn mílíọ̀nù táwa yẹ kàwé wà àdúrà.
Náà máa gbàdúrà níbi tó jókòó. Olúwa gbà mí lọ́wọ́ ogun àwápọ̀.
Ẹ jẹ́ ń gbọ́ràn. Àbí kí lẹ pariwo sí mi lọ́wọ́ fún?
Bóòsì, Lábàásì, ẹ jẹ́ á ké pe Olúwa. Ajá ti kọ́ pé iná síwájú Olúwa. Ó sì jó àwọn ọ̀tá rẹ̀ lọ. Ẹ jẹ́ á pe orúkọ Olúwa. A tún kọ́ pé orúkọ Olúwa iná ajónirun ni. Ẹ jẹ́ á pe iná sọ̀kalẹ̀ lé wọn lórí àdúrà.
Jẹ́ káwa náà pe iná lọ́wọ́lọ́wọ́, dìde lórí ẹsẹ̀ rẹ. Ó ní orúkọ Olúwa iná ajónirun. Pariwo orúkọ Jésù lóhùn òkè. Iná ajónirun o. Ó yá bọ́ọ̀lù ogun ayé mi ní àṣálẹ́ yóò dúró.
Iná ajónirun, ó yá bọ́ọ̀lù ogun ayé mi ní àṣálẹ̀. Iná ajónirun, ó yá bọ́ọ̀lù ogun ayé mi.
Ó yá bọ́ọ̀lù ogun ayé mi.
Iná ajónirun, bọ́ọ̀lù ogun ayé mi.
Iná ajónirun o.
Iná ajónirun, bọ́ọ̀lù ogun ayé mi. Bọ́ọ̀lù ogun ayé mi. Bọ́ọ̀lù ogun ayé mi.
Ó yá, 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 bọ́ọ̀lù ogun ayé mi.
Ó yá jó.
Olúwa bọ́ọ̀lù ogun ayé mi.
Bọ́ọ̀lù ogun ayé mi. Ní àṣálẹ́, iná ajónirun, ó yá bọ́ọ̀lù ogun ayé mi. Bọ́ọ̀lù ogun ayé mi. Bọ́ọ̀lù ogun ayé mi. Bọ́ọ̀lù ogun ayé mi.
Olúwa wa.
Àmín.
Ó ṣeé ṣe kí púpọ̀ wa máa wò ó wípé aláti ọdún tí a ti ń ṣe Ọlọ́run bọ̀, báwo la ṣe tún fẹ́ sọ pé a wà nínú ìgbèkùn? Ó ṣeé ṣe ká máa wò ó pé bí mo ṣe ń ṣe dáadáa níwájú Ọlọ́run tó ṣe, mo tún lè wà nínú ìgbèkùn ṣá. Ṣùgbọ́n mo fẹ́ kó o ronú jinlẹ̀ pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ sí ọ. Mo fẹ́ kó o ṣírò ìrìnàjò ẹ̀, ǹjẹ́ bí Ọlọ́run ṣe dá ọ, tí ohun tí Ọlọ́run fẹ́ kó o dà sóun náà ló dà. Bíbélì pé ohun gbogbo tí Ọlọ́run dá ló dá wọn dáadáa. Ǹjẹ́ ìwọ sì tún wà dáadáa báyìí? Ẹ jẹ́ pariwo orúkọ Jésù lóhùn òkè. Ayé fi ìdè kan dè mí. Olúwa jẹ́ kí ìdè yẹn já ní àṣálẹ́ yìí, àdúrà.
Ẹ̀mí mímọ́, ayé fi ìdè kan dè mí. Olúwa bá mi já ní àṣálẹ́. Gbogbo ìdè tí ayé fi dè mí. Olúwa já ní àṣálẹ́. Ọlọ́run já ní àṣálẹ́. Olúwa já ní àṣálẹ́.
Já, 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 ní àṣálẹ́.
Ó yá já, ó yá já,
Ó yá, jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ìdè ayé fi dè mí. Olúwa já. Ayérayé, ó yá já ní àṣálẹ́. Jésù Olúwa wa. Ó bá rí àmín mẹ́ta ṣe, ìdè ayé ẹ já lónìí.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àti ẹ̀ lè ṣàmín. Mo ní bàbá lè ṣe àmín mẹ́ta tó tayọ tí ẹnìkan. Ìdè ayé ẹ já ní àṣálẹ́.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká jókòó.
Ẹ̀yin kan iná.
Iná ò ní dá yín lóhùn.
Iná, iná Olúwa, iná Olúwa, jó wọn, jó wọn, iná o.
Láti èyí di ọdún tó ń bọ̀, ẹ ò lè bọ́ nínú àhámọ́ tẹ̀ wá.
Ìnira yìí pọ̀. Ẹ ṣàánú fún wa.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin béèrè fún àánú. Ẹ̀yin ò lè rí àánú gbà. Àánú ò tọ́ sí yín.
Jẹ́ ká dìde ká gbàdúrà. Hey! Ọlọ́run, ọwọ́ ẹni tí ò láàánú wo ni mo há sí báyìí? Wọ́n ní wọn ò lè rí àánú gbà, ṣé wọ́n ti sọ pé ọ̀nà máa rí àánú gbà? Olúwa, mo ti há sí ọwọ́ adánilóró tí ò lójú àánú. Olúwa, jẹ́ mi gbà lọ́wọ́ rẹ̀, lọ́wọ́ adánilóró tí ò láàánú tí mo wà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí mọ́ yá jẹ́ mi gbà, jẹ́ pariwo àdúrà.
Ọlọ́run jẹ́ mi gbà lọ́wọ́ adánilóró tí mo wà. Ó yá Jésù jẹ́ mi gbà lọ́wọ́ adánilóró tí kò ní àánú tí mo wà. Olúwa jẹ́ mi gbà. Olúwa jẹ́ mi gbà. Olúwa jẹ́ mi gbà lọ́wọ́ adánilóró tí kò láàánú.
Jésù Olúwa wa.
Amen.
A máa tún àdúrà yẹn gbà ní ìgbà kejì. Ẹ gbọ́, òkùnkùn ní àánú. Bíbélì náà sì fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní Ọlọ́run ló ṣe kí ni? Ló ní àánú lọ́dọ̀. Kò sí àánú lọ́dọ̀ òkùnkùn. Bí ayé bá ń ṣe àánú ènìyàn ni, ìyá ò ní mú ọmọ ara ẹ̀ kó fi dájọ́. Bí ayé bá ń ṣàánú ènìyàn ni, ẹ gbọ́, wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run ó dẹ̀ ti ibi iṣẹ́ ìránṣẹ́ dé. Ìyàwó ẹ̀ sì ṣe kí ni? Ó fún un lóúnjẹ bó ṣe yẹ kó ṣe ṣe. Láì mọ̀ wípé oúnjẹ tó ń fẹ́ jẹ kẹ́yìn nìyẹn, láti ọwọ́ ìyàwó ló sì ti wá. So kò sí àánú, ọmọ mi ni, ẹ̀yà mi ni kò lè ṣe mí, ọkọ mi ni kò sí wàhálà, aya mi ni kò sí wàhálà, kò sí lọ́dọ̀ àwọn ẹ̀mí òkùnkùn. Ẹ jẹ́ tún àdúrà gbà. Agbára wo ló ní mi ò lè rí àánú gbà láàrin ọjọ́ 5 yìí? Agbára náà rán wọn wọnú ìdè láti òní lọ. Ẹ jẹ́ pariwo àdúrà.
Ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, agbára orí mi ò ní rí àánú gbà.
Agbára tó ní mi ò ní rí àánú gbà. Olúwa rán wọn ní ìdè. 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 Jésù Olúwa wa. Ẹgbẹ́ ilé iṣẹ́ aṣọ tí kò yẹ fún àánú Olúwa ẹgbẹ́ ọkọ̀ Ọlọ́run mi àdúrà. Ẹ jẹ́ ká jókòó.
Ọ̀rọ̀ jáde kókó. Èmi ó ṣàánú báwo tẹ́lẹ̀ ó ṣàánú fún. Ẹ̀yin ẹ̀mí lẹ́bí ó nì. Ẹ ṣàánú fún wa. Ara ni wá. Ah.
Ẹ gbọ́, àwọn wọ̀nyí náà ní nǹkan tí wọ́n gbọ́dọ̀ gbé ayé wọn ṣe. Ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká dìde. Ká ọwọ́ ẹ méjèèjì sókè. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ti yẹ ká ti lọ, ló ti yẹ ká ti rìn jìnnà. Ṣùgbọ́n torí pé a wà ní ìpamọ́, a wà ní kọ̀kọ̀ ní ibì kan, kò jẹ́ ká lè lọ. Òun lè fi máa rí ẹlòmíì á tiraka náà, á gbìyànjú títí, wọn á ló ti wà lẹ́kọ̀ọ́, ó ti wà lẹ́kọ̀ọ́, abẹ́ ọ̀gá tó dáa ló tiẹ̀ wà. Ṣùgbọ́n gbà tó bá fi máa padà wálé, kò ní sí yàtọ̀. Ìmọ̀ àwọn tó wà lábúlé gan ṣe kí ni, wọ́n tún bẹ́ẹ̀ ta. Wọ́n á pariwo, ẹyẹ àdàbà tí kò lè fò. Ayé ló dá wọn dúró. Ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀ o, máa jẹ́ ká dá mi dúró yóò. Ẹyẹ àdàbà tí kò lè fò. Ayé ló dá wọn dúró. Ẹlẹ́dàá mi mo
Pé Ọlọ́run dá ọ dáadáa ṣùgbọ́n ayé tú ẹ. Lórúkọ Jésù ní àṣálẹ́ yìí, ìṣẹ̀dá rẹ ní ìjọba òkùnkùn. Ọwọ́ iná Ọlọ́run kò gbé e jáde lọ́wọ́. Àmì yóò dáa rárá. Iṣẹ́ ẹgbọ́n ènìyàn ní ẹgbọ́n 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 ẹ fi ọkọ mi sílẹ̀. Ẹ má ra aṣọ fún un báṣọ ẹ bá pé méjì wàhálà ni. Torí èmi fún ara mi ni mo ṣe kí ni mo darí nǹkan mi bó ṣe wù ú. Òkú ẹ wà nínú ẹyin ẹ nínú kòkó adi kòkó màámi. Níbẹ̀ ni a dá òkú ẹ sí tí àwọn yọ̀rọ̀ ń bá ṣeré. Mo gbàdúrà lórúkọ Jésù. Ibi tí ayé fi ọ́ pamọ́ sí tògbótògbó. Ìwọ tó yẹ kó o ti máa fọhùn lókè táyé nínú ọ̀tọ̀ sì dán ọdún. Lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run gbé ọ jáde ní àṣálẹ́. Bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Jésù Olúwa wa. Àmín.
Ẹ ń béèrè fún àánú. Ẹ̀yin ò gbọ́ ni nínú ìwé bàbá yín pé tí ẹni tó bá dẹ́ṣẹ̀ tí èṣù ní, ẹ̀yin wá ń béèrè fún àánú. Ẹ lè ráàánú gbà.
Bóásì.
Ẹgbọ́n níbi tá a wà yìí,
Bóásì.
ẹ̀yin ń béèrè fún àánú. Ẹ̀yin ò tọ́ sí ẹni tó lè rí àánú gbà. Nítorí náà, àánú ò tọ́ sí ẹ̀yin ò lè rí àánú gbà.
Orin náà wà nínú nǹkan tá a lè fi bọ́ sí. Ẹ jẹ́ ká pariwo. Èmi kò lè rájú mọ́ Jésù, èmi kò lè rájú mọ́. Èmi kò lè rájú mọ́ Jésù, èmi kò lè rájú mọ́. Ìyà tí mo jẹ tó, èmi kò lè lọ.
Àwọn tó bá lè faradà kan wà ní ìjókòó ṣùgbọ́n àwọn tí wọn ò lè rọ́jú. Àwọn tí wọn ò lè mánéjì ìyà mọ́. Àwọn tí wọn ò lè mánéjì ìṣẹ́ mọ́. Àwọn tí wọn ò lè mánéjì òṣì mọ́. Ẹ jẹ́ kí wọ́n máa gbé orí ìgbẹ́ láti rí mi.
Ìyà tí mo jẹ tó, èmi kò lè rájú mọ́.
Ó yẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ wọn ò lè rọ́jú mọ́.
Èmi kò lè rájú mọ́ Jésù, èmi kò lè
Wọ́n ti bá àwọn ọkọ̀ wọn, wọ́n ti pa kámúlẹ̀.
Èmi kò lè rájú mọ́ Jésù, èmi kò lè rájú mọ́. Ìyà tí mo jẹ tó, èmi kò lè
Ó yẹ sọ̀rọ̀ lókè òkè, ọ̀run fẹ́ gbọ́ ohùn rẹ̀. Ọ̀run fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Yes, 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 ó ti tó. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀.
Èmi kò lè rájú mọ́. Ìyà tí mo jẹ tó, èmi kò lè rájú mọ́.
Ó yá pariwo orúkọ Jésù báyìí. Ọlọ́run ó yá láti òní lọ. Èyí tí mo jẹ nínú ìyà tó, èyí tí mo jẹ nínú ìṣẹ́ tó. Ẹlòmíì ti délé ọkọ̀ ó ní iye ọdún ṣùgbọ́n kò jádùn àárọ̀ dálẹ́ níbẹ̀. Olúwa láti òní lọ, fòpin sí ìdààmú ayé mi, fòpin sí ìyà ayé mi, ẹ jẹ́ gbàdúrà.
Ẹ̀mí mímọ́, èyí tí mo fẹ́ tó, fòpin sí ìdààmú ayé mi, fòpin sí
Olúwa yẹ fòpin sí, fòpin sí orí. Ó yẹ fòpin sí lónìí. Olúwa fòpin sí lónìí. Olúwa fòpin sí lónìí. Olúwa fòpin sí lónìí. Olúwa fòpin sí lónìí.
Fòpin sí lónìí.
Jésù Olúwa wa. Ó dìde má dìde tì. Mo fẹ́ lọ mi ò lè lọ. Ẹ̀mí mímọ́ ìwọ dà gbé mi dìde mo fẹ́ lọ.
Ó dáná ẹnìkan tó ṣàmì, ó yá dìde. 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 Kí ni agbára láti dìde láṣálẹ̀? Ó yá gba agbára náà. Yóò ti dìde wọnú ògo. Wọnú ìṣeré. Wọnú ògo. Wọnú ìṣeré. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi.
Ẹ jẹ́ ká jókòó.
Ẹ jẹ́ ká béèrè fún àánú. Kí Ọlọ́run fún àánú wá wá ní. Ká sọ fún Ọlọ́run. Olúwa, fàánú gbé mi jáde, àdúrà. Ọlọ́run, fàánú gbé mi jáde. Fàánú gbé mi jáde.
Ìwọ náà máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run, fàánú gbé mi jáde. Mo nílò àánú rẹ̀. Àánú nìkan ló lè ṣe.
Àánú.
Níbi tí a jókòó sí, ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, ayé ti dá mi lẹ́jọ́. Olúwa, ṣàánú fún mi. Fàánú gbé mi dìde. Fàánú gbà mí. Ẹgbẹ́ ayé ẹgbẹ́ ayé bá ti dá ènìyàn lẹ́jọ́, kò sẹ́nìkan tó tún fẹ́ lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹ̀mí òkùnkùn yẹn, wọn kì í dalẹ̀ ara wọn. Bí ó bá ti ní bẹ́ẹ̀ ni ká ṣe é, ó dà bẹ́ẹ̀ náà ni. Kò sí ẹni tó fẹ́ dìde lẹ́yìn tó fẹ́ lọ ṣe kí ni ká sọ pé ó fẹ́ lọ dalẹ̀, bóyá ó fẹ́ lọ tú wọn sílẹ̀ nínú ibi tí wọ́n wà. Kò ṣeé ṣe. Àwa ọmọ Ọlọ́run làwa ń dalẹ̀ lónìí. Àwa la yá láìṣòótọ́. Láì ṣe pé Ọlọ́run bá wá fọhùn àánú, báwo lèèyàn ṣe fẹ́ bọ́? Ọlọ́run, ó yá, pariwo níbi tó jókòó yẹn. Ọlọ́run, àánú lókù ló lè yanjú ọ̀rọ̀ mi. Ayé ti dá mi lẹ́jọ́, wọ́n ti dá mi jókòó. Wọ́n ti dá mi lẹ́jọ́, wọ́n ti mú mi so. Olúwa, fàánú rẹ tú mi sílẹ̀, jẹ́ gbàdúrà.
Orúkọ Jésù. Ọlọ́run, ayé ti dá mi lẹ́jọ́, ayé ti mú mi so. Fi àánú tú mi sílẹ̀. Fi àánú tú mi sílẹ̀.
Ẹ jẹ́ ká béèrè fún àánú. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Jésù Olúwa wa.
Àánú ló sọ̀rọ̀ lórí ayé Mèfíbóṣẹ́tì o. Kábíyèsí kò lè sùn torí Mọ́dékáì. Ẹ́sítérì kọ́ ọmọ ẹrú lásán ni. Àánú ló sọ̀rọ̀ tó fi dáyà ọba. Nínú àwọn tánú máa sọ̀rọ̀ fún. Bàbá kà mí máa wọ̀. Máa jẹ gbẹ̀yìn.
Bàbá táànú máa fọ lábẹ́ ìṣàkóso ọdún márùn-ún yìí.
Láwùjọ
Àwọn táànú máa fọ fún ní 2023.
Nínú àwọn tánú máa sọ̀rọ̀
Olúwa, kà mí mọ́ wọn. Àwọn táànú máa fọ fún láyé wọn.
Mi máa wọ̀.
Olúwa, kà mí mọ́ wọn, máa gbàdúrà níbi tí ó wà.
Máa jẹ gbẹ̀yìn o. Láwùjọ ológo. Nínú àwọn tánú máa sọ̀rọ̀ fún. Bàbá kà mí máa wọ̀. Máa jẹ gbẹ̀yìn o. Láwùjọ ológo.
Gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Ó fi ariwo ẹ̀ dí mi lọ́wọ́ o. Gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Ah! Ibo ló wà? Ibo ló lérò pé wà náà? Ẹ́.
Ẹ fi wọ́n sílẹ̀, kọ́ máa pariwo lásán.
Ó yá, ta lẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o? Ta lẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o?
Olúwa wa, a ò ní pẹ́ púpọ̀ torí pé àwọn tó wá láti ọ̀nà jíjìn wà láàrin wa. Gbàdúrà sọ fún Ọlọ́run, alágbára ayé tí a yàn tì mí, alágbára ayé tí a fi ṣọ́ mi, ó ti ṣi agbára lò ó lọ ya gbàgbára lọ́wọ́ àdúrà.
Orúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ o, alágbára tí a yàn tì mí, ó ti ṣi agbára lò.
Alágbára ayé tí a yàn tì mí, Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
Alágbára tí a yàn
Ó yá gbàgbára lọ́wọ́ rẹ̀, gbàgbára lọ́wọ́ rẹ̀.
Lórúkọ Jésù.
Gbàgbára lọ́wọ́ rẹ̀. Gbàgbára lọ́wọ́ rẹ̀. Jésù Olúwa wa. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹnìkan ń gbàdúrà láìpẹ́ yìí, kò tí ì ju bóyá àná sí ìjẹta. Ó dẹ̀ sọ pé Ọlọ́run.